Mi Akeem Okolo, ọmọ abúlé kejì. Mo fẹ́ sọ ìrírí tí ojú mi ti rí ní orí ìrìn àjò ọdẹ. Àwọn tí a jọ ń dẹ ìgbẹ́ tí wọ́n jẹ́ tèmi tí wọ́n sì mọ̀ mí. Àwọn bíi Tàòfíkì Ọmọ́tọ́ṣọ̀, Jagun Ọdẹlọ́mí. Àwọn bíi Tàòfíkì Ọlátúnjí tí gbogbo ayé mọ̀ ní Bàbá Ayọ̀. Àwọn bíi Ìkòkò tí gbogbo ayé mọ̀ sí Símíyù, ọmọ abúlé Gbagba. Àwọn bíi Bákáyọ̀dé tí wọ́n mọ̀ sí Kòròǹfò Ifẹ̀. Àwọn bíi àwọn Sunday Ẹyẹ, Akíbù Mẹ́kùn. Àwọn tá a jọ jẹ́ sàwáwù tá a jọ ń ṣọdẹ nu nílùú Ìbàdàn bí. Àwọn tá a jọ ń ṣọdẹ lẹ́gbàá. Àwọn bíi Ìrókò, Akíìmù Ewé, Àjílò tí wọ́n mọ̀ mí sí Akeem Okolo, Ògúnbànpá.
Àwọn ìrírí báyìí.
Àwọn ìrírí báyìí tí àwọn ìrírí tí mo kọ́kọ́ rí rèé. Ní ọjọ́ kan, a ṣe ọdẹ lọ sí ní ọ̀dọ̀ wa ní abúlé kejì. Èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi tí wọ́n ń pè ní Kàmọ́rú Ògúndíyà. Igbó kan wà ńbẹ̀ à ń pè ní igbó Ṣòbòlórímú tí àwọn wìsìwìsì wà ńbẹ̀ nínú àràbà. Ní ọjọ́ náà lọ́hùn, bàbá tí wọ́n ń pè ní Àmínú Abókèdé, bàbá yẹn ti kú lónìí. Ọmọ rẹ̀ ń jẹ́ Kàsímù Sokoti, tó náà jẹ́ alájá, tí àbúrò rẹ̀ sì ń jẹ́ Sẹ̀míù Àfà ní Abókèdé, tó náà jọdẹ. Ní ọdún náà, bàbá mi Àmùdá Yusuf Kejì ọ̀nbẹ̀láyé. Bàbá tá à ń pè ní Àmínú yìí, òun á jẹ́ ọ̀rẹ́ bàbá mi, bàbá bẹ̀ mí ní ìgbẹ́. Bàbá mi tí mo sì ń pè lámùdá yìí, ọdẹ ni tí wọ́n ń pè ní Yusuf kẹsẹ́ tí ọmọ ní ìbílẹ̀ Ẹ̀dó. Wọ́n bá ṣe ògùn ẹran fún mi, wọ́n ṣe ògùn gàlà fún mi. Wọ́n ní láàrin ọjọ́ kẹjọ o, láàrin ọjọ́ kẹta ọjọ́ kẹrin, wọ́n ní màá pa mẹ́sàn-án, ṣùgbọ́n tí n bá ti pa mẹ́jọ o, kí n má pẹ́ lẹ́ẹ̀kẹsàn-án o. Mo ní ọ sóògùn sì wà báyìí. Wọ́n bá ṣe, wọ́n bá lọ oko. Ìjọ kìíní, mo pa mẹ́rin. Ọjọ́ kejì, mo pa mẹ́ta. Ó kù méjì tó yẹ kí n pa. Bàbá mi ńlá Abókèdè wá bẹ̀ mí ń gbẹ̀ pé àwọn fẹ́ ṣènáwó kí n bá dẹ̀gbẹ́. Mo bá ń lọ, mo bá ń lọ. Mo kọ́ ti pa gálà kìíní, mo pa kejì. Mo ságbẹ̀rẹ̀ ìmọ̀lọ́gbé fún bàbá yìí ní Abókèdè. Kúkò tí mo wá kúrò lábókèdè, mo wá ń para lọ sí abúlé wa. Odò kan wà ní abúlé wa, kò sí ọmọ bíbí ìbílẹ̀ Ìdó tí ọmọ bẹ̀ tàbí ọmọ Abókèdè tàbí Bákàtàrì Arárọ̀ tó fi lọ sí Olóòde. À ń podò ní odò Oṣó kékeré. Abúlé kan wà ńbẹ̀ tá à ń pè ní abúlé Gbàǹgbà. Tá a bá ti godò yẹn, á bọ̀ sábúlé Adébọ́jẹ̀. Mo ṣe ń lọ báyìí, mo bá ń wojú ẹran, mo sá èmi ò jẹ́ ẹ̀pẹ́ ẹran ni, mo sá ń wojú lára kòkó. Mo ní à, ọ̀rọ̀ lélẹ́yìí. Mo bá padà ẹ̀yìn nígbà mo dójú odò, mo ní à, ṣé bọ́dẹ tiẹ̀ ní mí ikú wo ni wọ́n pa àgbà tá à ní bá po lórí ẹ̀ mẹ́. Mo bá padà, mo bá ń lọ. Bàbá mi sọ fún mi pé ìgbọ́dọ̀ pẹ́ lẹ́ẹ̀kẹsàn-án o. Mo ní rọ bàbá yìí pa, èyí ń jà rọ bàbá yìí lónìí. Mo bá yìnbọn sẹ́ràn yìí, Lọ́ba dúnrò. Nígbà tó dún orò, èmi náà dún tẹ̀lé. Lọ́ba ń pòyì igi ọ̀pẹ yẹn, ń pòyì igi ọ̀pẹ yẹn. Mo sábà yìnbọn sí padà. Ó gbé jẹ́ sádà sára ọ̀pẹ, mo bá wẹ̀rẹ̀ tì. Mo bá kọrí abúlé. Bàbá mi, mo yìnbọn sẹ́ran báyìí. Bàbá mi náà sí mo sọ fún ọ pé kọ́ ọmọ yìnbọn sẹ́ran. Mo ti ẹ̀ padà bàbá mi lójú ọ̀nà ni. Bàbá mi ti ń bọ̀ pé kí ló mú ọ tó yìnbọn sẹ́ran tí mo ní kọ́ ọmọ yìnbọn sẹ́lẹ̀ kẹsàn-án. Èmi ò mọ̀ pé gala ni. Bàbá mi lọ ọmọ o, ọmọ torí pé náà rẹ bólẹ̀ ni. Mo bá kúrò, mo bá lọ sí abúlé wa padà. Níjọ́ náà a sì lọ mọ́ dẹ ìgbẹ́ ní gbàgbà eléwúrẹ́ lábúlé àwọn Sìmíyù kòkò. Bá a ṣe ń lọ, mo bá lọ bá àwọn ní mo yìnbọn sẹ́ran báyìí o. Àsáwẹ̀rẹ̀ títí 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 tí àwa wọnú rìsáàfù, ní rìsáàfù Abókèdè níbi oko wọ́n pe oko ìgbà yẹn, wọ́n sì ń dá oko rìsáàfù. Bàbá tó ń dá oko wọ́n pe bàbá ní bàbá Rájí Álímì, tí gbogbo àwọn ọmọ tó jẹ́ àwọn àgbẹ̀ ní Abókèdè kò sẹ́ni tí ò mọ̀ bàbá yẹn kó tó kú. Làbá kó ajá, làbá ń wọ ẹran yìí lọ. Nígbà tí ẹran yóò tó jáde, ẹran tó padà wá bá mi. Mo bá tó yìnbọn sí i. Ní bá ń tọ̀ mí bọ́, ní bá tọ̀, mo bá mú gígùn. Nígbà mo mú gígùn, nígbà tó débi igi yìí, ọkàn lẹ́kìnní, ọkàn igi lẹ́ẹ̀kejì, ọkàn lẹ́ẹ̀kẹta, ń gbọ̀dẹ̀ lẹ́ẹ̀kẹta. Lọ́ bá dúró, èmi náà bá dúró tẹ̀lé. Lọ́ bá ṣubú sí di igi wọn. Nígbà tá a rí orí ẹran yìí, àgbọn tí ń bẹ ń bẹ, wọ́n fẹ́ẹ̀ tó fìlà ni àwọn àgbààgbà ọdẹ tó wà ń bẹ̀, wọ́n ti gbọ́ bó ti lọ rò. Ní wọ́n bá sọ pé kí gbogbo ọdẹ ọmọ jáde o, kí gbogbo ọdẹ ọmọ jáde o. Bàtà jáde, àwọn àgbààgbà ọdẹ wọ́n sá lọ tu ẹran yìí. Bàbá mi tún ti gbọ́ lábúlé, bàbá mi tún ti wá bá wa ń bẹ̀ pé ìgbẹ́ tẹ́ ń lọ o, ọmọ yóò wá bá yín lọ ní o, kò lè bá yín lọ ọgbẹ́ yìí o. Bàbá dé abúlé, bàtà dàbúlé, wọ́n kun ẹran. Bàbá mi ní ká máa gbé ìyókù lọ. Bàbá mi sá gba apá kan nu ẹran àtòrí àtàwọ̀ ẹ̀. Bá a ṣe dábúlé ńgbà tílẹ̀ ṣú lálẹ́ ẹjọ́ náà, wọ́n sá lu àwọn nǹkan kan pẹ́pẹ̀pẹ́ fún mi. Mo bá sùn. Bí mo ṣe sùn, mo bá dìde lójú oorun pé mo fẹ́ yàgbẹ́. Mo ṣe bọ́ sẹ́gbẹ́ ọ̀nà báyìí, mo ṣe bọ́ sókòtò báyìí, mo ní kí n yàgbẹ́ báyìí. Àwọn gala ṣe yípo mi nu. Bí kan ṣe fẹ́ kàn mí báyìí, mo ṣe ké látojú oorun yálé ayé nu. Ọ̀pọ̀lọpọ̀ bàbá mi nígbà náà, ǹbá ti bá ẹran, ǹbá ti bá rìn, torí odidi ẹran ní ẹ̀fíṣẹ́ tutù fún mi. Ìrírí alákọ̀ọ́kọ́ nu. Ìrírí ẹlẹ́ẹ̀kejì, èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi Kàmọ́rú Ògúndíyà lájọ lọ dẹ̀gbẹ́ ní Onígàmbàrí, ní òrìṣà fún Gàmbàrí. Bàtà débẹ̀, ẹni tọ́jọ́ rẹ ẹ̀gbọ́n mi yẹn, òun wọ agbégilódò, òun ló gbé wa lọ, lọ́ba já wa sí Gàmbàrí. Agba ibì kan kọjá, wọ́n ń pe ibẹ̀ ní igbó eléku nígbà náà. Bàtà sáde inú igbó yìí, àríbùdó àwọn ọdẹ kan bẹ̀, làbá dúró síbẹ̀. Ọ̀rẹ́ wa ló ń bá gbé wa ní ọjọ́ kejì. Nígbà tó di lálẹ́, làbá wọ inú rìsáàfù. A ti ń lọ o, a ti ń lọ o. Nígbà màá débì kan, ẹ̀gbọ́n mi Kàmọ́rù ọkọ́kọ́ yìnbọn. Mo ní kí lẹ yìnbọn sí ọlẹ́tu, lọ́ba pa. Tọ́yẹ́ran tèmi fẹ́ràn jù láti máa pa ní ìgalà. Nígbà tá a di tí mo débì kan, ibẹ̀ sí tá a bá gọ igi ńlá kan wà bẹ́ẹ̀, ìrókò ńlá kan wà bẹ́ẹ̀. Mo bá Nígbà mo débi ìrókò yẹn, mo sáà ń wo ojú yẹn, ìgalà rèé. Mo bá yìnbọn sí gbóò, mo fọta sínú ìbọn, mo bá ń lọ. Nígbà ń dé di ìrókò, ń bá ń débẹ̀, gàlà kí mo bá lọ́ bá di ọ̀rọ̀. Kí leléyìí? Mo wá súnmọ́ dáadáa, mo sá ń wò, mo rí i pé ẹsẹ̀ rẹ̀ ó kọjú sí ẹ̀yìn, èékánná rẹ̀ gùn sọ̀bọ̀lọ̀sọ̀bọ̀lọ̀, gbogbo ara rẹ̀ ó jẹ́ kìkì irun gangan gangan bí irun ẹlẹ́dẹ̀. Ojú rẹ̀ báyìí ó wà ní ẹ̀gbẹ́. Mo bá mú ọ̀tá kejì, mo bá tún yìn sí i, ló bá dúró, ló bá kó sínú igi yẹn. Bí mo sì mọ sí yẹn, labalábá ti bó bẹ̀. Ẹ̀gbọ́n mi bá ń sáré bọ̀. Nígbà táyà rí ìṣẹ́jú 2, òjò ti sú, òtútù táwọn yìí ti mú mi. Ẹ̀gbọ́n mi bá ní kí la fẹ́ ṣe báyìí? Mo ní ọ̀dà náà, ọgbọ́n ìtàn láyé ká wà lọ́run. Mo bá tọ́ bá pò, mo sì láwọn òkà adẹ́rùbọdẹ kan lápò ńgbà náà. Mo bá gbá ìrókò ilé òka, wọ́n ságbé ẹ̀gbọ́n mi ságbé mi àsáwà Ìbàdàn, àwa sí ọmọ àdìo lábẹ́ẹ̀dọ̀ local government. Àsákọjá sábúlé wa, àgbàbúlé wa ní abúlé kejì. Àsáṣe wọ́n sàṣáájò, Ọlọ́run sá fún mi lálàáfíà. Ìrí ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ìrí ẹlẹ́ẹ̀kẹta nídìí ọdẹ yìí tó fi jẹ́ pé bẹ́ẹ̀ bá ń ṣe ọdẹ, kó má ṣe ahun, kó sì má máa mú kan mọ́kan, kó lè bá a ṣe àṣeyọrí lórí ẹ̀. Ìgbà tí a fẹ́ dẹ oko yìí, a lọ sí rìsáàfù ní Oníkànga. Àwọn tá a jọ ń dẹ rìsáàfù ńgbà náà pẹ̀lú àwọn àgbààgbà tí wọ́n sì jẹ́ ọdẹ tí wọ́n wà láyé dìsìn, ara wọn ni tí wọ́n jẹ́ ọdẹ tí wọ́n ṣọdẹ tí wọ́n àti kú, ara wọn ni Ògbómọ̀ṣọ́. Bàbá tó máa ń kó wa lọ sí rìsáàfù ńgbà yẹn, wọ́n pe bàbá yẹn ní bàbá Amusa, Amusa Ajura. Wọ́n jẹ́ ọmọ ọ̀nà aláhọ̀ báyìí. Bàbá yìí la máa ń dé sí lọ́dọ̀. Àwọn ọmọ wọn náà ń ṣọdẹ o. Ara àwọn ọmọ wọn nígbà náà tá a jọ ń ṣe, tá a jọ ara àwọn ọ̀rẹ́ bàbá yẹn, ara wọn ni wọ́n ń pè ní bàbá Èwe. Bàbá Èwe náà ti kú, ọmọ ẹ̀ náà ń ṣọdẹ dìsìn. Ara wọn làwọn Ákíbù Mẹ́kùn tá a jọ ń ṣe ọdẹ ní ọdún yìí. Nígbà tí a lọ, ẹ̀tọ́ wa jẹ̀gbọ́n bàbá wa kan, wọ́n ń pè ní Akin. Wọ́n pè bàbá yẹn ní bàbá Akin Ríǹsì. Bàbá yẹn ti kú ńsìn, ṣùgbọ́n kò sọdẹ tí ń bẹ lábẹ́ ìdúró káwọn tí ọ̀dà mọ̀. Àwa máa ń dẹ igbó. Tá a bá ti dẹ rìsáàfù yẹn, ọjọ́ 8 la máa fi dẹ. Gbogbo àwọn àgbò méjì, gbogbo àwọn àgbò méjì níbodè igbó, àwọn ará Oníkọkọ, àwọn Abẹ́òkúta, Èrúwà, Ọ̀yọ́, gbogbo apáta àjọ máa dẹ rìsáàfù yìí. Nígbà yẹn tá a bá pa, tẹ́yàn bá pa ọ̀yà kọ́ pa 30, wọn ní pín. Bẹ́yàn bá pa aláwo, wọn ní pín. Téèyàn méjì bá yìnbọn sẹ́tù kan, ìwọ tó bá pẹ́ tó bá kú sọ́dọ̀ rẹ̀, ìwọ lọ lẹ́ran, torí wọn ó lè gun mélòó níbẹ̀ lára ẹtu tó ti tẹ́yàn méjì mẹ́ta mẹ́rin yìnbọn sí. Lọ́dún náà àwa ń dẹ ìgbẹ́, wọ́n wá ń lé ẹlẹ́dẹ̀, wọ́n ń pèrò lóko, èrò lóko. Èmi Sá dúró ń bò yá, àwọn láǹbẹ̀ yìí bá ń bọ̀. Wọ́n sá pa mẹ́sàn-án náà láǹbẹ̀ yìí lójú kan ṣoṣo. Àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tá a bá rínú àwọn ọdẹ tí wọ́n lè pè wọlé, irú àwọn Akíbù Mẹ́kùn tó jẹ́ àwọn ọdẹ ọmí tàbí ọdẹ ọ̀nà aláwọ̀ bóde gbó, ọ̀rọ̀ tí mò ń sọ tí n bá parọ́ wọ́n lè já mi, torí mi lè lórí ọ̀dọ́ tí n bá sọ ńgbà náà pé àdẹ oko àdẹ náà mọ sọ. Nígbà tá a sá jáde, bàbá tá a dẹ̀ ń pè ní bàbá Akin yìí, àgbàlagbà kan tó burú ni. Nígbà tá a sá jáde, wọ́n ní kí la yìnbọn sí, wọ́n sá kó láǹbẹ́ jáde. Wọ́n ní sẹ́lẹ̀dẹ̀ tí mo yìnbọn sí rè, mo ní láǹbẹ́ ni. Bàbá yẹn bá gba ìbọn mi. Nígbà tó gbà á, ó ní bàtà òyìn sí tó yìn ní. Bàbá yẹn bá ní à, ó lè fi báyìí pẹran mọ́. Ní gbogbo ìgbà yẹn, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn Akeem Abọ́ládé wà ń bẹ̀ tó jẹ́ olúọdẹ lọ́mínìsìn ní Arẹ́tù. Aláàjì tọ́jú bàbá rẹ̀ ń bẹ̀ ń bẹ̀ lọ́dún náà lọ́hùn. Mo dẹ̀ ti mọ irú bàbá tá a ní. Mo bá gbéra, mo bá kọrí sábúlé wa, mo bá bá bàbá mi ní kejì. Mo ní, bàbá mi, mo ti sùn, mo ti fẹ́ pọ̀n fá o. Bàbá mi bá ní kí ló dé? Bákálà yìí mo ṣe. Bàbá mi ní à, sẹ́ẹ̀lì rẹ̀ náà lọ wá ń pọ́n lé. Wọ́n sá mú mi wọlé. Bàbá mi wá sọ mi pé kí n tó dé padà síbẹ̀ rẹ o, ń pa gàlà méjì o pẹ̀lú ẹtu méjì. Tí n bá ti délé, kí n wá kó ẹ̀dùn ẹran yẹn, kí n gba kíní kí n fi kún, kí n wá pé kí wọ́n lọ kó ẹ̀dùn ẹran fún bàbá tá à ń sọ yìí. Wọ́n sá kó ẹ̀dùn ẹran yìí, wọ́n sá sì bí wọ́n ṣe ní í ṣe. Nígbà kó lọ, bàbá sá gbẹ̀dùn ẹran, wọ́n máa gbẹ̀dùn ẹran, wọ́n ṣẹ̀dùn ẹran, wọ́n jẹ. Ló fi jẹ́ pé kéèyàn máa ṣe dáadáa torí òní kọ́, torí ọ̀la, torí ijọ́ títàn bá títàn ọ̀rọ̀ ọba ìtàn ọba dé. Bàtà ságbẹ̀rẹ̀ ìdánwò tá a sá fi kó ń gbẹ̀, bàbá sá ń yàgbẹ́. Wọn tẹ̀lé bá wà lóko mọ́ débi wọn ó pè é ìbọn kan dá, ìbọn kan ọ̀dá. Débi pé àgbàdá bá mi wá ká tó yọjú ọ̀rọ̀ yìí. Ìtàn ẹlẹ́ẹ̀kẹta nu. Ìtàn ẹlẹ́ẹ̀kẹrin, bí mo ṣe kéré mọ́ yìí, kò síbi tẹ́mi ètí dẹ̀gbẹ́. Mò ń dẹ̀gbẹ́ lérú wà, mò ń dẹ̀gbẹ́ ńláńlá tẹ̀, mò ń dẹ̀gbẹ́ ńlọra. Bàbá dára olóòdẹ lọ́ra tí wọ́n tí gbogbo ayé mọ̀, tí wọ́n bá béèrè wọ́n sọ pé òkú òlo wọ́n mọ̀ mí. Gbogbo àwọn ògùn arò nídìí ya àjọ ọmọ adẹ́gbó kàlà ni ní rìsáàfù. Gbogbo àwọn Àlàbí alájá, àwọn ọmọ ọlọ́yọ́ àjọ lọ ni. Gbogbo àwọn tòfìkì ọmọ tọ̀sọ̀, Wàsíù Ayagágá, Akíbù Mẹ́kùn, àjọ lọ ni. Ìgbà tó wá di ọdún tá à ń sọ yìí, àwa lọ. Kálukú wa ń sọ pé ẹran táwọn ọ̀pá rèé. Mo wá sọ, mo ní tèmi ọ̀pá rèé. Èmi náà mọ̀ ogun o, ṣùgbọ́n pò ló lèmi máa pa. Tẹ bá ti sẹ bá dé ẹ ọ ní ọ̀dẹ tẹ bá rí bẹ́ẹ̀ dé ọmọ àdìo lónìí, ẹ bá sọ pé kí mo pò ló lẹ́bẹ̀rẹ̀, ó mú yín délé mi. Bàtà sáde bẹ́ẹ̀, àdẹ̀gbẹ́ ọjọ́ kìíní, àpá kankan. Gbogbo àti mò ń sọ ẹ̀, wọ́n lè pèsè orí ètò tó bá jẹ́rọ́ kí wọ́n sọ fún yín. Gbogbo àmúfọ́ atẹ́rẹ́, àdẹ̀gbẹ́ ọjọ́ kejì, àpá kankan. Gbà tó di ọjọ́ kẹta, mo wá sọ fún ọmọ ní lónìí o, ọ̀la la ń lọlé o, gbogbo ẹran tá a jẹ wọ́n pa lónìí. Wọ́n níbo ní ti kó, mo ní ẹjẹ́ á máa wò bọ̀. Mo bá bọ́ sínú igbó, mo sájà wéwé kéékèèké náà bàbá wa máa jáǹgbà náà.
Tá a já, mo bá pèlú ẹ̀ níjọ́ náà lọ́hùn, mo sì pa ọ̀yà mẹ́sàn-án, mo pa gàlà, mo tún pa mọ́nàmọ́ná tó jẹ́ pé ààyè mo gbé dábúlé, tó fi jẹ́ pé iṣẹ́ ọdẹ yìí kìí ṣe àwọ̀ṣe o, àjẹbí àjẹbí ni. Kọlọ́run ọba mi kó jẹ́ ká ṣe ká lè fi lọ́mọ lọ, kó kọ́ wọ́n sì bàjẹ́ ń díẹ̀. Ó sì jẹ́nu ọmọ Nàìjíríà.